Wọ́n ní kọ́lá ẹ̀ tó ṣe 80. Bàbá ní ẹ̀ ṣe 90. Àwọn ní ẹ̀ ṣe 100 ọdún láyé. Bàbá àlàáfíà. Bí wọ́n ti ṣe bàbá àti Sheikh Adam tí a ṣe míáwí, bàbá wa aláwùyé náà.
Míáwí Sheikh Adam nìkan la ṣe.
Bàbá ní míáwí ti Sheikh Adam nìkan.
Markaz kọ́ la ṣe.
Ayyakumullah. Wọ́n là àti ìṣe míáwí ti Markaz ti Sheikh Adam la ṣe. A sì ṣe ti Markaz náà pẹ̀lú ògbó.
Sheikh Adam 1917
Bàbá Sheikh Adam 1917 ni wọ́n bí wọn.
ni wọ́n bí wọn. So a ṣe míáwí, a fi sí 2017.
A ṣe míáwí ti bàbá Sheikh Adam, a fi sí 2017.
Ó máa jẹ́ kìíní, èèyàn sì máa ń sún síwájú àbí kó sún sẹ́yìn.
Èyàn sì máa ń sún síwájú àbí kó sún sẹ́yìn.
Làwa fi wá ṣe ní 2018.
Láti wá bàbá wá ṣe míáwí ti bàbá Sheikh Adam ní 2018.
Bàbá pé 100 ọdún.
Bàbá Sheikh Adam pé 100 ọdún.
Gẹ́gẹ́.
Gẹ́gẹ́.
Alára sí miat kulli sana lọ́lọ́wọ́n bá máa ń gbé mùjádìdù dìde.
Ní ọgọgọ́rùn ọdún kọ̀ọ̀kan Ọlọ́run gbé mùjádìdù dìde.
So mùjádìdù ni bàbá jẹ́.
Mùjádìdù ni bàbá Sheikh Adam jẹ́.
Fún wa láfíríkà yìí.
Fún wa ní Áfíríkà yìí.
So ìyẹn jẹ́ èyí tó wá fẹ́ máa kó papọ̀.
Afakumullah.
Ti Markazul Ulum.
Markazul Ulum.
Òun ni wọ́n ṣe 40.
Wọ́n ṣe 40 years. 40 ọdún.
So 40 ọdún yẹn.
40 ọdún ni.
Èèyàn ó ṣe 40 ọdún, 50.
Èyí ó ṣe 40 ọdún, 50 ọdún, 70 ọdún.
70 títí
Tí ó wọ 100 ọdún.
Àmín. Ó dàbí kì í mọ bẹ́ẹ̀.
Bàbá ní kèé mọ bẹ́ẹ̀, ẹ tún ṣe 110, ẹ ṣe 120, 150.
Èèyàn ó tún wá fi ṣe millennium.
Èyí ó tún wá fi ṣe mílíọ̀nù ọdún láyé.
1,000 years.
Èyí ó tún wá ṣe 1,000 years.
Alifi nìyẹn.
Alifi nìyẹn. Al-Eidul Alifi.
So mọ́dẹ̀ ṣe bí Azari ti ṣe alifi.
Azari ti ṣe alifi ń tiẹ̀.
Ní 1982.
Ní 1982.
Wọ́n ṣe alifi yẹn.
Àwọn ti ṣe alifi. Markaz wa yóò ṣe insha Allah.
So mo ní tíra ẹ̀.
Bàbá wa Mudirul Markaz wọ́n ní tíra ẹ̀.
Tí wọ́n ṣe.
Tí wọ́n ṣe.
Ní fún Eidul Alifi yẹn.
Tí wọ́n ṣe fún Al-Eidul Alifi ni.
Àwọn náà fún mi o.
Àwọn sí àbíyàn ní ẹkùn bàbá Mudiru o.
Torí yóò lè rí rántà.
Torí tíra ni èèyàn lè rí rántà. Àfẹni tásì àríwá fún. Nínú àwọn tásì àríwá fún ni bàbá Mudirul Markaz wà.
Nígbà tí a ṣe pé Markazul Ulum ilé kéwú.
Nígbà tó yẹ pé Markazul Ulum lẹ́dìgbò ilé kéwú ni.
A máa wò tá bá ní yóò ṣe alifi.
Tá bá ń wò pé a ní yóò ṣe alifi.
Ṣe bíbì kan ló ti bẹ̀rẹ̀.
Ṣe bíbì kan ló ti bẹ̀rẹ̀.
Ibi tó ti bẹ̀rẹ̀ yẹn.
Ibi tó ti bẹ̀rẹ̀ ni.
Ó ṣe ọdún kan, ó ṣe ọdún 10.
Wọ́n sọ ọdún kan, wọ́n sọ ọdún 10.
Ó ṣe 40, ó ṣe 25.
Wọ́n ṣe 25.
Ó ṣe 40.
Wọ́n wá ṣe 40.
So yóò ṣe 50.
Wọ́n ṣe 50.
60 bẹ́ẹ̀.
Wọ́n ṣe 60 bẹ́ẹ̀.
Ta ló wá fi jọ?
Ta ni wọ́n wá fi jọ? Èyí tí wọ́n ń ṣe nì, ta ni wọ́n fi jọ?
Àkọ́kọ́ mọ̀ pé Markaz ń bí náà fi jọ.
Àwọn kan mọ̀ pé Markaz yà yìí ni wọ́n fi jọ.
Markaz ṣe ọdún 10.
Torí Markaz ṣe ọdún 10.
Markaz ṣe 20 ọdún.
Markaz ṣe 20 ọdún.
1972.
1972.
Ni Markaz ṣe 20 ọdún.
Ni Markaz ṣe 20 ọdún.
So.
Ọdún 25.
Markaz yìí ṣe ọdún 25.
Ó ṣe 40.
Markaz ṣe 40 years.
Bàbá ṣe yẹn.
Bàbá ṣe yìí ni.
Èmi mo ṣe 50.
Bàbá Mudirul Markaz ni wọ́n ṣe 50.
Allahu Akbar.
Bàbá Mudirul Markaz náà ni wọ́n tún ṣe 60.
60. So 70 láti ráyè ṣe.
70 Ní àyè ò tí ì wá láti ṣe.
Ọ̀rọ̀ nìyẹn.
Òun nù ni.
Ta ni Markaz fi wá jọ?
Ta ni Markaz wá fi tiẹ̀ jọ?
Ó fi jọ Azhari.
Markaz náà fi tiwọn jọ Azhari.
So Azhari là ń wò.
Azhari ni Markaz ń wò.
Toró òun ló ṣẹ́kù.
Torí òun náà lọ ṣẹ́kù.
Tí ọwọ́ ẹ̀ sì kárí.
Tí ọwọ́ ẹ̀ sì kárí.
Bàbá ò níbi kan tó ń lọ.
Bàbá Sheikh Adamu níbi kankan tí wọ́n ń lọ.
Gbogbo ìgbà.
Gbogbo ìgbà.
Azhari.
Azhari ni.
Àwọn ilé kí ó tó ṣáájú Azhari wà.
Àwọn ilé tó ṣáájú Azhari wà.
Dáadáa.
Dáadáa.
Wọ́n sì ń bẹ dì í sìn.
Wọ́n sì ń bẹ dì sí.
Inú wọn ni Zaitun.
Nínú wọn ni Zaitun.
Ní Tunis.
Ní Tunis.
Ó ṣáájú Azhari.
Ó ṣáájú Azhari.
Jamiatu Qarawiyyin.
Jamiatu Qarawiyyin.
Òun náà ṣáájú Azhari.
Òun náà ṣáájú Azhari.
Àmọ́ wọn gbórúkọ wọn mọ́.
Àwọn ògbórúkọ wọn, wọ́n wà.
Wọn lórí pa tó tó.
Àmọ́ wọn ò ní orípa tó tó tAzhari. Òun ni bàbá Sheikh Adamu fi sàn sábẹ́ ni. Kí eléyìí.
Azhari wá ní.
Azhari wá ní.
Odidi 100 ọdún kan.
Odidi 100 ọdún kan.
Ni wọ́n fi tì í pa.
Ni wọ́n fi tì í pa.
Ah, odidi 100 ọdún.
Odidi 100 ọdún kan ni wọ́n fi tì í pa.
Wọ́n fi tì í pa.
Wọ́n fi tì í pa.
Kí Salahuddin Ayubi tó ṣì.
Kí Salahuddin Ayubi kó tó wá sí i.
Torí kí ló fi ń jẹ́ Azhar?
Torí kí ló fi.
Àwọn Ṣíà ni wọ́n bẹ̀rẹ̀.
Àwọn Ṣíà ni wọ́n kọ́ bẹ̀rẹ̀ rẹ̀.
Àwọn ni wọ́n dá Azhar lẹ̀.
Àwọn ni wọ́n dá Azhari lẹ̀.
Akọ Fatima Zahara.
Fatimatu Zahara.
Ọmọ Ànábì.
Ọmọ Ànábì.
Nígbà tí Dawla Fatimiyya bẹ̀rẹ̀.
Nígbà tí Dawla Fatimiyya bẹ̀rẹ̀.
Àwọn ni wọ́n lọ dá Azhari lẹ̀.
Àwọn ni wọ́n lọ dá Azhari lẹ̀.
Zahara yẹn.
Zahara ni.
Akọ ẹ̀ ní Azhar.
Akọ ẹ̀ ní Azhar.
Àbí?
Hayyakumullah wa iyyakum. Ó di ní wallahi.
So, ẹn tó kọjá lórí ẹ̀mí.
N tó kọjá lórí ẹnu ni, bàbá Sheikh Adamu sẹ̀sà Azhari ni. Torí pé orí pa díẹ̀ ní ọmọ ṣẹ́kù lọ, ní ọmọ ṣẹ́kù lọ.
Jamiatu Qarawiyyin àti Zaitun yìí, Zaitun. Wọ́n, àwọn náà ṣe dáadáa tó pọ̀.
Àwọn jámíà méjèèjì ní náà, àwọn náà ń ṣe dáadáa púpọ̀.
Maghrib ní Qarawiyyin wà.
Maghrib ní Qarawiyyin ní wà ní tiẹ̀.
Tunis ní
Tunis ní Zaitun wà.
Àwọn méjèèjì.
Àwọn méjèèjì ní.
Àwọn obìnrin wà nú àwọn tó dálẹ̀.
Àwọn obìnrin wà nínú àwọn tó dálẹ̀.
Àwọn obìnrin wà nú.
Àwọn obìnrin wà ń bẹ̀.
Obìnrin tó wà ń bẹ̀ yìí.
Obìnrin tó wà ń bẹ̀ ni.
Nígbà táwa náà wá ń rí pé, ẹ̀yìn Markazul Ulum, àwọn ẹláwọn alásàlátù.
Láwọn alásàlátù, Markazul Ulum lẹ́yìn bọ́ọ̀lù. Lẹ́yìn bọ́ọ̀lù.
Dájú pé àwọn náà ràn yín lọ́wọ́.
Táwọn obìnrin náà wà nínú Markazu lẹ́jìgbò, táwọn obìnrin ràn yín lọ́wọ́.
Kò yẹ ká gbàgbé wọn.
Kò yẹ ká gbàgbé wọn.
Ó yẹ káwọn náà lórí pa.
Káwọn obìnrin náà lórí pa.
So àwọn tí Jamiatu Qarawiyyin ni.
Jamiatu Qarawiyyin nìyí.
Obìnrin ló, òun ló gbà sí àìdání ló lọ rí mọ́lẹ̀ bẹ̀.
Obìnrin ló gbé àsíá rẹ̀ dání tó lọ rí mọ́lẹ̀ ń bẹ̀.
Ó dẹ̀ ó lórí pa ńlá tó ní.
Ó sì ní orípa ńlá ní Jamiu ní.
Tó ní.
Ó ní orípa ńlá tó ní.
Tó fi dá Jamiatu Qarawiyyin
Tó fi dá Jamiu nílẹ̀.
So àlùbáríkà wọn ni òjò ó tán.
Àlùbáríkà wọn ni ọjọ́ tán.
Tó fi ṣẹ́kù.
Tó fi ṣẹ́kù.
Tó sì ń lórí pa.
Tó sì ń lórí pa.
So gbogbo àwọn ìyá wa tẹ́.
Gbogbo ẹ̀yin yá wa ní Markaz lẹ́jìgbò tẹ́ ẹ̀ ràn sí Ọlọ́run lọ́wọ́ lábẹ́ àwọn àfáà wa Muizuddin Aláwìyé, bàbá ń kí yín pé ẹ kúṣẹ́ o.
Ọlọ́run kó sì bá wa kí yín.
Bàbá ní Ọlọ́run bá wa kí yín.
Àtàwọn
Gbogbo ẹ̀yin bàbá wa náà, gbogbo ẹ̀yin bàbá bàbá lọ́kùnrin náà, bàbá wa Mudiru Markaz ní pé ẹ ṣeun, ẹ kúṣẹ́. Bẹ́ẹ̀ ni ṣeun náà ní kẹ́ ẹ máa ṣe pé ẹ kú àdúró tì àwọn àfáà wa Aláwìyé.
Orúkọ yóò ní parẹ́ o.
Bàbá wa ní àtọkùnrin àtobìnrin ó kọ yóò ní parẹ́ o. Ọlá Ànábì wa Muhammad. Gbogbo ẹ̀yin àfáà lẹ́jìgbò náà, bàbá Mudiru Markaz ń kí yín.
Ọ̀rọ̀ àwọn yẹn.
Bàbá ní sẹ́ rí ẹ̀yin àfáà ní tẹ́ ń chíchí ń bẹ̀ nì.
Mo sọ̀rọ̀ kan níjọ́ Sunday.
Bàbá làwọn sọ̀rọ̀ kan jọ Sunday.
Òun ní kẹ́ gbé sí Nesba àìní.
Bàbá ní òun kẹ́ gbé síwájú báyìí, kẹ́ mọ̀ wo lójú yín báyìí. Kẹ́ mọ̀ wo báyìí, ọ̀rọ̀ táwọn sọ́jọ́ Sunday nì.
Mi ò sọ̀rọ̀ yẹn lásán o.
Bàbá Mudiru Markaz ní àwọn ọ̀sọ̀rọ̀ yẹn lásán.
Ní pé Sheikh Adam náà kọ́kọ́ sọ.
Bàbá Sheikh Adam ni wọ́n kọ́kọ́ sọ.
Ni wọ́n pín gbogbo wọn mọ́rkázì.
Bàbá ní wọ́n pín gbogbo ọmọ mọ́rkázì Bàbá pín sí mẹ́ta.
sí mẹ́ta. Ẹ ní wá rí.
Bàbá ní ẹ̀níyé wá rí.
Lọ lára ọmọ mọ́rkázì.
Lára ọmọ mọ́rkázì.
Tó bá wọ búlù tó gbà bí kọjá. Ó ṣọdún kan ni o, ó ṣọdún mẹ́ta ni o, ó ṣọdún mẹ́rin ni o, ó ṣọdún méje ni o. Ibolẹ́ tí bọ̀ lára mẹ́tẹ̀ẹ̀ta yẹn.
Bàbá ní bolẹ́ tí bọ̀ lára mẹ́tẹ̀ẹ̀ta ni.
Ẹ bá ń bẹ̀.
Ẹ bá ń bẹ̀. Tí bá ti ń jọmọ mọ́rkázì.
Kẹ́yìn máa wà kẹmọ́rú tẹ fẹ́ yà.
Bàbá ní kẹ́ mọ́rú tẹ wọ́n fẹ́ yà.
Ẹ má yà yàkúyà o.
Bàbá ní ẹ má yà yàkúyà.
Ẹ̀yin ẹ wà ń bẹ̀ lénìí.
Ẹ wà ń bẹ̀ lónìí.
Ẹ ń teach.
Ẹ ń teach.
Ẹ má sọ̀rọ̀ ayín di ẹ má bá àfáà dù steering.
Wọ́n ní ẹ má bá àfáà du sí àárín ìgbẹ́sẹ̀ wà ń bẹ̀ lónìí tẹ́ fi ń teach ni. Ẹ má bá àfáà du sí àárín o.
Ẹ̀yin ó máa di pé ẹ̀yin náà máa sọ pé mo ti di pàtàkì kan ní.
Wọ́n wá di pé ẹ̀yin náà máa sọ pé mo ti di pàtàkì kan kí n tó wá bẹ́ẹ̀, kí n tó wá kéwú bẹ́ẹ̀.
Àbí ńgbà tí mo kéwú tán.
Àbí gbà mo kéwú tán.
Bóyá àfáà ń fi ó ń mú yín.
Bóyá àfáà ń mú yín.
Ó fa ọwọ́ yín sókè.
Wọ́n fa ọwọ́ yín sókè.
Àwọn èèyàn wá ń rí mọ́ àfáà.
Àwọn èèyàn wá ń rí yín mọ́ àfáà la, wọ́n wá ń bàbàrà yín náà. Ẹ wá nítorí ẹ̀, ẹ wà máa gapá. Ẹ wà ní àmì náà ti di nǹkan kó tó di pé mo dọ́dọ̀ Aláwìyé. Bàbá ní ẹ mọ̀ sí rẹ̀. Fàáyín.
Ọ̀dá o.
Bàbá ní ọ̀dá o.
Ọmọ ń lẹ́yìn.
Bàbá ló máa ń lẹ́yìn. Gbogbo ẹni tó ṣe bẹ́ẹ̀, gbogbo ẹni tí bá ń ṣe bẹ́ẹ̀ yìí máa ń lẹ́yìn.
Bàbá ní Ọlọ́run já sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Ìwọ̀nba ọ̀rọ̀ lèèyàn sọ fún ọmọlúwàbí.
Bàbá ní ìwọ̀nba ọ̀rọ̀ lèyàn máa ń sọ fún ọmọlúàbí.
Tó bá dénú ẹ̀ tán.
Bàbá tó nínú ẹ̀ tán, ó dòdìdì. Bàbá ní ó dòdìdì. Bàbá làwọn sì mọ̀ pé ó ti dòdìdì nínú yín báyìí.
Bó ṣe rí ni.
Bàbá ní bó ṣe rí nù ni.
Ọlọ́run já sọ̀pọ̀.
Bàbá ní Ọlọ́run já sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Al-Qur'an.
Al-Qur'an. Al-Fatiha.
الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين.
Amina. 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 Anna kasi bàbá wa. Apá ọ̀tá ò ní káyín. Apá ọ̀tá ò ní káyín. Àtàrí tó ti kú ni wọ́n ń jẹ. Ìwò àgbò tó ti kú ni wọ́n ń gbé bọnu. Ajá ò ní kẹ́nu bòdò kọrin jà pàjẹ́. Apá ọ̀tá
ò ní káyín láyé, apá ọ̀tá ò ní káyín, apá ọ̀tá ò ní káyín. Àtàrí tó ti kú lọ́tà ń jẹ, ìwọ àgbò tó ti kú lọ́tà ń gbé bọ̀nù, ajá ò ní kẹnu bodò kó ẹ̀dá àpàjẹ́, apá ọ̀tá ò ní káyín.
Ilá fi Salatul Fatih.
إلى في قريش إلى في رحلة الشتاء والصيف وليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراط المستقيم وعلى آله حق قدره العظيم.
Bí ó ti rọrùn láti ṣe tàrífù gbogbo wa, bàbá Balógun àdínì náà tẹ́ ń dúró tì gẹ́gẹ́ bí tẹ́ wínísì wọn ní wọn. President wa ni wọ́n ẹ̀dìdì ẹ̀dìdì president wa ní ẹ̀dùnkú lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ wọn tí wọ́n lógun tí wọ́n jọ́ mi kó jẹ́ gbà á lálejò àwọn ọ̀nà ní. Bàbá wa ní Kwara làwọn àwọn sọ̀rọ̀ àdínì ẹ̀dìdì kẹ́ni ọ̀fara hàn. Aláàjì wa Ọláníyàn ẹ́ nínú àwọn ọ̀tún bàbá sọ̀rọ̀ àdínì náà nù. Bẹ́ẹ̀ náà ni Aláàjì wa ẹnjìnìà Ọlájídé Tawhid ajẹ́ ẹni vice president. Aláàjì wa ọ̀tún bàbá àdínì Aládé Abdulganis. Bẹ́ẹ̀ náà ni Aláàjì wa Adésínà Sọ̀mọ́rẹ́ àdínì ọ̀hún sàlékún dáadáa. Ó ti wá wà fún àwọn ọkùnrin wọn. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn ìyá tẹ́ rí yìí, àwọn ètò jẹ́ ìyanu ilé ń bẹnu wọn, àwọn ètò jẹ́ olóyè tuntun ń bẹnu wọn, àwọn tẹ́ gbá àwọn ẹ̀ka aláṣojú torí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe pín márùn-ún la pín wọn sí àbí mẹ́fà ní sọ̀rí sọ̀rí kọ̀ọ̀kan la mú yẹn méjì méjì ẹja lọ kí bàbá o gbogbo wọn ṣe ń gbọ́ láàárọ̀ ìdáhùn ó sì yá náà nù. Sọ̀kọ́lọ̀ mọ́sàdíkà ọwá dùn mọ́ mi ọ̀rọ̀ tẹ́ ẹ̀ra tó sọ nísìn á wàláì ojú àwọn ènìyàn Ọlọ́run nísà máa tó gbogbo ẹ̀ náà
إن القلب إلى الصفا
hakíkọ ṣáhádà nísà máa tó gbogbo ẹ̀ náà ni kọ́lọ́ mọ́sàdíkà rí i pé Ọlọ́run bí lọ́dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ náà àfọ àtẹ́wà ń jòkó àwọn náà pín sí méjì, àwọn ìríjì ń bẹnu wọn, àwọn àṣàtìsí ń bẹnu wọn. Àmọ́ ọ̀rọ̀ tẹ́ tó sọ náà ó tó máa gbogbo náà ìka kó ọmọ mu tiẹ̀ ń bẹ kọ́dọ̀ èmi náà tó mú tèmi ń bẹ pé yìí tá à ń ṣe àti ìṣe tó kọ́mọ tó yára ṣe sí bí tèmi mú bẹ́ẹ̀ yìí tá à ń ṣe yìí o àwọn láì àti ìṣe tó kọ́nà jẹ́ ká tó rí sí sí. Bẹ́ẹ̀ ọba ṣe dáadáa sóbí ẹ̀ àbólùkọ rẹ̀ tá tó ṣe dáadáa fún. So bàbá wa, àwa rí pé bàbá wa kí ni bàbá gbà lọ́wọ́ wa ṣé Ádámù rẹ̀ ọlọ́ tá a lánàá.
إلا المودة في القربى.
Wàláì tọ̀ gẹ́gẹ́ bí ayé àti ọmọ lù náà nù. Mo rántí yọ abẹ́ igi ni mo lọ tẹ̀lé bàbá wa, bàbá Aláwìyé. Mo kà tẹ̀lé wọn wá sí tẹ̀síìrì ni torí ìwé ní ń bẹ lójú mi tọ́ra wọn lójú ìwé bàbá ní mẹ́ka lọ. Wọ́n sáré kan máa ń gbé tẹ̀síìrì jáde, wọ́n gbé báyìí jáde láàárọ̀ láàárọ̀, ó ní bàbá yìí máa ń lọ. Wọ́n bá ní mẹ́ka lọ, wọ́n bá tẹ̀lé wọn débi lọ́dọ̀. Wọ́n á dé bí sọ́ọ̀tù Yusuf ni bàbá ń ṣe lọ́wọ́. Bàbá Aláwìyé àgbà sí nílé sí Yusuf làwọn jẹ́. Sẹ́rí bó ṣe débẹ̀ rí pé gàgá kan ti ń bẹ lójú èèyàn fọ́rọ̀ kéwú bẹ́ẹ̀ ni a ká kó lójú mi. Kò sí tí bàbá sọ tó bọ́lẹ̀ fún mi jọ náà. Wọ́n á sọ fún bàbá wọn ni, ṣé wọ́n ń kàwé bí náà ni? Bàbá ní àtiwé àtikéwú ni wọ́n ń kọ́ wọn. Àtiwé àtikéwú ni wọ́n ń kọ́ wọn. Wọ́n ti mọ táwọn lè sọ tó fi lè wù mí. Wọ́n látiwé àtikéwú ni. Ṣé wàá ní bàbá yẹn bẹ́ẹ̀ ti lọ London, náà lọ Amẹ́ríkà, náà lọ gbogbo ẹ̀. Ẹ láti ẹ̀ wá mú mi wá bí wọ́n làwọn wò rẹ̀. Allahu Akbar. Allahu Akbar. Gẹ́gẹ́ bí àdúrà tẹ́ ṣe fún bàbá wa Salman Aláwìyé kọ́ lọ́mọ́sà bá ké wọn. Wọ́n mọ bí ẹ ṣe ra kì í bọ́. Níjọ́ yẹn gba fọ́ọ̀mù.
Ṣé kí àwọn gbà fọ́ ẹ gbà sówù mí, àwọn olówù mí ibẹ̀ ni wọ́n ń kàwé mẹ́, ń kàwé o. Ń wọ̀ ya sáà bàbá wọlé oṣù kejì, oṣù kejì, oṣù kẹta, máa sọ wọn ní fatra tìlú àwọn àti àwọn àbàbá ní àá sẹ́rí ìwé yẹn wà tẹ bá ti wọnú kéwù dáadáa wọ́n abẹ́ sọ kọ́ nínú ìwé. Bàbá ṣe ra nígbà tí ó fi di fatra ta ní ìrántí ìwé mọ́. Àṣé bàbá ń ṣàdúrà lé, bàbá aláwìyé ń ṣàdúrà lé pé ilé mímọ̀ ni àwọn fẹ́ kó parí. Bàbá Sàmọ́nù ṣàdúrà ń bí pé ẹ bó ní ti sọ fọ́mọ yìí aláì bó ti gbàgbé alọ́léwé alọ́léwé nù ní bá sọ alọ́léwé iná àlọ́ wá dà báyìí, gbogbo ẹ̀rọ náà wá sí. Lọ́lá àtàní lọ́lá yín ni ọlọ́mọsàjárí yín pẹ́ o, ọlọ́mọsàjárí yín pẹ́ o. Èyí tẹ̀ tó wá ń ṣe bọ̀, tó wá ń ṣe bọ̀, ah, ti Sunday tẹ̀ tó wá ṣe, ah ah ah, ọlọ́jà rí yín pẹ́. Èmi yóò gùn pẹ̀lú àlàáfíà, àlùbáríkọ̀ láàbẹ̀bẹ̀ ọ̀rọ̀ àfíà jẹ fíà yó òun náà ní ọ̀rọ̀ síbò ní tọ́ sí. Èyí sì ṣe àwọn afáàní ń bẹ. Bàbá kan mo fẹ́ kọ́lá, mo fẹ́ wà lọ́n torí tí Zumurani ni wọ́n ń sọ̀rọ̀ lórí kíní, wọ́n sọ̀rọ̀ social media ìpè ha bá a fa àtọmọ kí ó bá ní iṣu ẹ̀yìn ẹ̀ mọ bẹ́ẹ̀ ṣe dá sí o. Ọ̀tọ̀ ni wọ́n ń dà, ọ̀tọ̀ ni ọmọ àfa ń bọ́ ọmọ kéwì. Mo wá gbogbo lò yẹn pé yes.
Wọ́n sì gbà sọ́dọ̀. Wọ́n sì gbà sọ́dọ̀.
Ẹ̀ tó bá gbà sọ́dọ̀ nù yín yóò ṣe rí bó yóò ṣe bá mo á rò pé àwọn olódodo sí ohun ọ̀tán bó ti yẹ kó wí gẹ́ẹ́ ló ṣe wí. Sùmọ́ra dẹ̀ ni gbogbo àwọn èèyàn wọn náà máa ń wò á máa rí kinní yẹn. Kì í ṣe lẹ́yìn àkọ́kọ́ ti ṣe kan àmẹ́lẹ́yìn tó ṣe gbẹ̀yìn á mo ti gbádùn ẹ̀ jù gẹ́gẹ́ bí ti ń lọ lọ́wọ́. Kọ́lọ̀ mọ́sà wọlé abẹ́, kọ́lọ́ mọ́sà jáde yín pé o, kọ́lọ́ mọ́sà jáde yín pé o. Àwọn bàbá wa pírẹsidẹ́ǹtì náà ni wọ́n dúpẹ́ fún yín ló kọ́ gbogbo jàmá. So bismillah ní ṣókí ṣókí ṣókí.
Sọlá aláàánú bí kẹ. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àwa ọmọ bàbá léjìgbò. Ẹ̀yin tẹ́ jẹ́ bàbá wa, àwa kì í, àwa dúpẹ́ fún dídìde tẹ́ ẹ dìde. Ìdìde náà ó pọ́n gbogbo Èjìgbò lé. Ó pọ́n gbogbo Lagos State lé. Ọlọ́run ọba tó gbé ọlá fún yín kò ní jẹ́ mú. Nítorí jọ́nà lọ́hùn, àwọn èèyàn ń fi ọlá náà tọrọ. Àwọn tó wá tán fẹ́ wò yìí, àwọn tó wà lórí ìjókòó tó ń fi ọlá náà tọrọ wọn pọ̀. Kọ́ tí àgbàlagbà bá wà lórí ìjókòó, a máa rí òye oríṣiríṣi. Kódà èmi náà fi ọlá náà tọrọ. Mo fi tọrọ fáwọn ọmọ mi pàápàá. Ọlá náà a máa lọ sókè. Ẹ̀mí gígùn, àlàáfíà, àrísìkí, ìfọ̀kànbalẹ̀ Ọlọ́run àti lágbára Ọlọ́run ẹ̀ ṣẹ́gun ọ̀tá. Ẹ rẹ́yìn òdì. Ọ̀tá ò ní rí yín mú. Gbogbo ọwọ́ tí ọ̀tá bá gbé wọn máa fọ́ ara. Ìkọ́ àwa náà ń wà lórí social media, à ń fàdúrà ràn yín lọ́wọ́. À ń rí díẹ̀díẹ̀, àwa náà ń takò ọ̀tá díẹ̀díẹ̀. Wọ́n dẹ̀ mọ̀ pé a kì í ṣàfàbẹ̀, wọ́n mọ̀ wá pé ọmọ bàbá ní Agége. Àwọn ọmọ yín a tún dúpẹ́ lẹ́ẹ̀kan sí. Ọlọ́run ọba tó lọ́pẹ́ á bá wa dúpẹ́ fún wa. A máa rí yín bá o. Ibi tẹ wá mú dání àwọn ọmọ tí ẹ̀ ń kọ́ náà pẹ̀lú àwa náà, Ọlọ́run á máa gbọ́ wọn sókè. Bàbá Láwìyé náà tẹ mí sí lára. Nǹkan wọ́n wá ṣe interview fún mi níjọ́ tá à ń ṣe 40 years anniversary. Mo mọ̀ pé láti Agége ló ti bẹ̀rẹ̀ tó fi ran Mọ́ríkàsì Èjìgbò. Àwọn ọmọ tó ń fi Èkó lẹ̀, wọ́n á dẹ̀ máa sọ Arabic. Ẹ̀lẹ́ ìyàlẹ́nu yẹn ó yìí máa ń yà mí lẹ́nu. Mo ti ń sọ ọ́ sí ó ti lé lógún ọdún. Táwọn ṣe kan bá lọ, àwọn ṣì mí náà tó dé. Tó bá tún máa fi tó ọdún mélòó kan, a máa sọ Ọlọ́run ọba tó ń ṣe náà. Bàbá wa àgbà tó wá dálẹ̀, bàbá wa lórí. Ọlọ́run ọba forí jì wọ́n. Iwájú tán kọjú sí àdá, ẹ̀yìn tó tán fi sílẹ̀ náà ò bàjẹ́, á túbọ̀ máa dà sí. Àlàáfíà náà á túbọ̀ pọ̀. Àwọn ọmọ tí náà bàbá wa náà jọmọ bẹ̀tà, àwọn ọmọ tẹ bí gangan lágbára Ọlọ́run, Ọlọ́run á gbé wọn. Ọlọ́run á dùn wọn nú. Ẹ rí dùnú látara ọmọ. Ẹ jẹun ọmọ kalẹ̀, ẹ ní mọ̀kòrò lórí ọmọ bíbí inú yín, lórí ọmọ àfẹnubí. Ẹ bàbá wa Mòyísì náà, ẹ Ọlọ́run á dúró tì yín, ọkàn yín á balẹ̀. Tó bàbá wa ti ṣàdúrà fún gbogbo wa, àdúrà náà mọ́ wa. Ní afátíà.
Bismillahirrahmanirrahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanirrahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdinas
Wọ́n tó tún dùn wọ́n mọ́ yóò jù ní pé bó ṣe kẹ́límọ̀ gẹ́gẹ́ bí tí president wí ní pé máa ń yà wọ́n lẹ́nu ká ilé ìtọ́ wọlé ní oníyàn tuntun sọ lábá kíkan náà wà wọ́n kí bàbá gẹ́gẹ́ bí ìlà káfí dúpẹ́. Bàbá Abdullahi, bismillah.
السلام عليكم ورحمة الله وبركاته. إن الولي الذي في ربه هرم قد يبتلى بوليد يعبد الصنم. إن الولي الذي في ربه هرم قد يبتلى بوليد يعبد الصنم. يأتي الوليد ويعصي أمر والده حتى يقال له بئس الذي اختتم. مثل ابن نوح وقابيل ابن أولنا لم يعمل صالحات الفعل ليتهما، وثمة خلف طابت خلافتهم سما بهم صنع آباء لهم ونما. يكفي الحبيب مثالا إنه رجل ينمي صنيع أبيه منذ أن عدم. حي الحبيب وقل دامت خلافته، ولا تقل لي على ماذا وما ولما خليفة منذ أن كانت خلافته. من فك يعمل جادا لم يكن سائما. هو الذي حدد الأعداء عندهم وفاته نود ذنب واحد علم. هو الذي حدد الأعداء عندهم وفاته دون ذنب واحد علم. قالوا يموت، وقال الله ويلكم يحيى سليما رخي البال مبتسما. يا ابن الإيلوري سلام طيب أبدا، يا ابن الإيلوري سلام طيب أبدا. يا عليك يا مرجع الكتاب والعلماء، عليك يا ابن الإيلوري سلام طيب أبدا، عليك يا مرجع الكتاب والعلماء، عليك يا من له قيلت معارضة شعرية أنطقت أبياتها البكمة. جئنا لنشكر فيك السعي مرشدنا، يا من به قيل إنا سادة قرماء. ألبستنا ثوب عز كي نتيه به في الناس حتى جلونا أمة عظماء. نعوذ بالله من كفر ببرك، نعوذ بالله من كفر ببرك يا شيخ المراكز. شكرا دمت محترما. إلهنا ألبستنا ثوب عز، نعوذ بالله من كفر ببرك يا شيخ المراكز. شكرا دمت محترما. إلهنا ننتمي ما دام عالمنا، هل ثمة منتمى من دونه عظما؟ المركز الأم لا نبغي به بدلا، ولن نزال وإن متنا له خدما. على الإلوري سلامات معطرة، فارحمه يا ربنا يا أرحم الرحماء. السلام عليكم.
Bàbá lọ ṣe ọlọ́kùsẹ́.
Àmọ́ nǹkan kan ni mo fẹ́ sọ.
Bàbá ní nǹkan kan làwọn fẹ́ sọ.
Ẹ mú dání.
Kẹ́ mú dání.
Markazu yìí ò kì í ṣe markazu lùkù.
Markazu yìí kìí ṣe markazu um.
Orúkọ ẹ̀kọ́ yẹn.
Orúkọ ẹ̀kọ́ ni.
Orúkọ ẹ̀ ní markazu ta'lim al-arabiyyi al-islami.
Orúkọ rẹ̀ ní markazu ta'limi al-arabiyyi al-islami.
Markazu lùhùmù yẹn.
Markazu al-um ni.
Ẹ má jẹ́ ó mọ yín lára.
Ẹ má jẹ́ kọ́ mọ́ yín lára.
Ẹ má jẹ́ ó mọ yín lẹ́nu.
Ká má jẹ́ kọ́ mọ́ wa lẹ́nu.
Takbir. Ya. Mafhum.
Bó ṣe rí.
Bàbá ní bó ṣe rí nù. Ya Habiballah.
مرشدنا أنت سيده وسيدنا.
حبيب الله مرشدنا أنت سيده وسيدنا.
يا حبيب الله مرشدنا أنت سيده وسيدنا.
أنت قبلتهم وقبلتنا في علوم الدين ثم دنا.
يا حبيب الله مرشدنا أنت سيده وسيدنا.
أنت فخر العلم زينته، أنت في الإسلام مسعدنا يا حبيب مدير مركزه، فيك مفخرنا وسوددنا، بجديد أنت تتحفنا، أنت في الإرشاد موردنا، أنت من أقواله حكم، أنت من يهدي ويرشدنا، أنت من قومت بالقرآن حياة الناس والمدنا، أنت عند غموض مسألة من أمور الدين منجدنا.
يا حبيب الله مرشدنا، أنت سيده وسيدنا.
Gẹ́gẹ́ àná ní tòní, babalá gẹ́gẹ́ òní nítànà, Ọlọ́run kẹta náà ṣọ́tẹ́ ní fún wa. Babalá gẹ́gẹ́ àná ní tòní,
Babalágége òní nítànà, Ọlọ́run kẹta náà sọ tèmi fún wa.
Ọlọ́run dákun mátà náà dánwò, sátí àdákun mátà tìbánújẹ́ sílé ìlórí, ìwọ làwọn bẹ̀ ọlẹ́ni wá, ìwọ lálágbára, bàbá lágége.
Àná ní tòní, babalágége òní nítànà, Ọlọ́run kẹta náà sọ tòní fún wa.
Ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀ sọ́mọ ẹ̀dá kan, àwọn kan wà lọ́lọ́hun ló mú, àwọn kan wà lọ́lọ́hun ó di, àtọ́ Ọlọ́hun ó mú, àtọ́ Ọlọ́hun ó di, máa fi kankan bẹ̀kan yí Ọlọ́hun.
Babalágége àná ní tòní, babalágége òní nítànà, Ọlọ́run kẹta náà sọ tèmi fún wa.
Adélé ayé làbá sámà, adélé ayé làtúnbalẹ̀ méje, ilẹ̀ ayé látún filẹ̀ sí, gbogbo ọ̀tá bàbá là tó kéde lẹ̀, ìwọ filẹ̀ sáyé lọ.
Babalágége àná ní tòní, babalágége òní nítànà, sọ tèmi fún wa.
Ọlọ́run bá wa kẹsẹ̀ mú àdámà, Ọlọ́run bá wa kẹsẹ̀ mú àdámà, wọ́n láwọn tán ṣe nínú ilé wa bàbá.
Babalágége àná ní tòní, babalágége òní nítànà, Ọlọ́run kẹta náà sọ tèmi fún wa.
Adélé ayé làbá sánmà méje, adélé ayé làtúnbálẹ̀ méje, ó ti dájú gbàyé là òfin sí, gbogbo ọ̀tá bàbá
Látòkè délẹ̀.
Ayé ni wọn ò fi ilẹ̀ sáyé lọ.
Babalágége àná ní tòní, babalágége òní nítànà, Ọlọ́run kẹta náà sọ tèmi fún wa.
Bàbá ní lílá fílà papọ̀, Bismillahir Rahmanir Rahim, lílá fi Quraysh, lílá fi rihlata shita'i was-sayf, falyabudu rabba hadha al-bayt alladhi at'amahum min ju'. Bàbá àgbàláyé gẹ̀tà náà, Bismillahi qul huwa Allah, Bismillahir Rahmanir Rahim, qul huwa Allahu ahad, Allahu samad,
لم يلد ولم يولد
wa lam yakun lahu kufuwan ahad.
آمين. جزاكم الله خيرا.
Bàbá lẹ ṣe. Bàbá láwọn dúpẹ́ púpọ̀.
Alhamdulillah Rabbil Alamin. Alhamdulillah Rabbil
Alhamdulillah. Bàbá lẹ ṣe o.
Wọ́n ní ká ṣe Fatiha kan lápapọ̀. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdinas siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin.
Mùsùlùmí kí àgbà Ọlọ́run tó ní kí àwọn àfáà wa Muiz wọ́n máa dùn àwọn bàbá wa nú báyìí, Ọlọ́run máa yẹ ká padà sí irú yín wá pọ̀ báyìí. Tí njọ́ bàbá Sheikh Adam ti sọ pé báràrà tí àwọn bàbá wa ti sọ fún wa wọ́n pọ̀ bẹ́ẹ̀.
Ọlọ́run máa yí wa padà sáyidá. Kí àwa ta jẹ́ bá rárá yìí ká máa pọ̀, ká máa lékún. Òun ni ó máa jẹ́ dùnú fún bàbá. Àwọn tó ń jẹ́ ákákà, Ọlọ́run kó fún wọn sùúrù. A máa dá wọn mọ̀. Àwọn tá a dá mọ̀, àwọn tí wọ́n lẹ̀ mọ́ bárárà tó hàn sí ní kú lọ́dọ̀ ákákà mùsẹ́bùsẹ̀bí ni àwọn yẹn náà nìdààmú. Ọlọ́run kó bá wa ṣẹ́gun wọn. Ọlọ́run bá wa ṣẹ́gun wọn. Ọlọ́run bá wa ṣẹ́gun wọn. Má fi wá dá bàbá láàmú. Táwa bárárà bá ti dúró déédéé, àwọn tòun máa wíìkì. Ọlọ́run kó bá wa wíìkì wọn. Ọlọ́run bá wa wíìkì wọn. Lálá haúlà. Subhana rabbika. Ẹ kú.